Ọba tó bá fẹ́ẹ́ jẹ́ adarí ẹ̀sìn gbọ́dọ̀ fi ipò ọba sílẹ̀, Olówu ló sọ bẹ́ẹ̀. Olówu tí Òwu Kúta, Ọba Oyèlúdé Makama Tẹgbọ̀sùn Kẹta sọ pé iṣẹ́ púpọ̀ wà lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti dáàbò bo àṣà àti ìṣẹ̀ṣe. Ọba Oyèlúdé ṣàlàyé pé bí àwọn orí adé kan ṣe ń da ẹ̀sìn pọ̀ mọ́ àṣà tí wọ́n sì ń fẹnu tẹ́ńbẹ́lú àṣà àti ìṣẹ̀ṣe ń ṣàkóbá ńlá púpọ̀ fún ìran Yorùbá. Níbi ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe tọdún 2024 èyí tí Traditional Religion Worshippers Association nípínlẹ̀ Ọ̀ṣun TWASO ṣàgbékalẹ̀ nílùú Òṣogbo lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí ni Ọba Oyèlúdé ti ké sí Gómìnà Adémọlá Adélèké láti ṣàánú àṣà Yorùbá kó sì gbà á lọ́wọ́ àwọn tí wọ́n ti fẹ́ sọ di nǹkan yẹpẹrẹ. Gẹ́gẹ́ bí Olówu Kúta ṣe sọ, ó ní ọ̀rọ̀ mi kọjú sí gómìnà wa gan ni. Wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn lọ́balọ́ba báyìí. Ọba tí kò bá ti ṣe nǹkan tó ń gbowó oṣù lé lórí kó kúrò nípò. Ọba tó bá fẹ́ ṣe àgbélárugẹ ẹ̀sìn Islam ó gbọ́dọ̀ gbé adé sílẹ̀ kó wé láwàní ẹ̀. Èyí tó bá fẹ́ ṣègbélárugẹ ẹ̀sìn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ gbé adé ìlẹ̀kẹ̀ sílẹ̀ kó dé adé ẹ̀gún bíi ti Jésù. A kì í sí lórí ìjọba ká lójo. Ọmọ ọba lógun ni aṣíwájú ìlú Ẹdẹ sì ni gómìnà Adeleke. Ó gbọ́dọ̀ bá wa gbé àṣà lárugẹ. Gómìnà ló ní àṣẹ. Kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀ tí gómìnà bá ṣetán láti gbé ìgbésẹ̀ tó lágbára lórí àwọn ọba tí wọ́n ń tẹ́ńbẹ́lú àṣà wa. Ọba tó bá ti tayọ bí òfin ṣe fààyè gba àwọn lọ́balọ́ba, kíjọba gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá. Ọ̀ṣun ni orírun Yorùbá. Gómìnà a kò gbọ́dọ̀ ṣojo, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ bẹ̀rù láti tún orírun wa ṣe. Gómìnà lè gbé àṣẹ jáde lórí ẹ̀, ìyẹn executive law, láti fi tún nǹkan ṣe. Àkóbá ńlá ni kí orí adé sọ ara ẹ̀ di olórí ẹ̀sìn, kì í ṣe àṣà wa rárá. Bẹ́ẹ̀ ni Olówu Kúta Ọba Màkàmá ṣe sọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.